Ẹ káàsán o. Èyí níròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dé sétí ìgbọ̀nyín láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Adéolú Damilọ́lá Josephs lóníròyìn yín. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ lórí owó tùlùtùlù bílíọ̀nù 19 náírà èyí tí iléeṣẹ́ èyí tó rí sí ọ̀rọ̀ ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó jáde fún àwọn iléeṣẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbìmọ̀ onídàájọ́ lórílẹ̀‐èdè yìí ti kéde wípé àwọn ti ṣe ètò ìdájọ́ tó ń lọ bíi 248 láàrin oṣù 7 péré tí ẹni tí í ṣe ọ̀gá àgbà àwọn adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wà lórí ipò gẹ́gẹ́ bí adájọ́ àgbà. Ìpè tí ń dún gbọmọgbọmọ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú wípé ó di dandan kí àjọ tó ń ṣe kòkárí ètò ìdìbò àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yọ ẹni tí í ṣe alámòjútó fún ètò ìdìbò ti ìpínlẹ̀ Adamawa ṣáájú àtúntì ìdìbò eléyìí tí ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023. Àwọn ajínigbé àti wọ́n tún jẹ́ agbébọn ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n jí àwọn ènìyàn tí wọ́n ń lọ bíi 95 gbé mọ̀ ti gé owó tí wọ́n gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn síbi ọ̀nà tó dí gan-an. Lábẹ́ ìròyìn eré ìdárayá, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 òun ni àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá judo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti yàn gẹ́gẹ́ bí àsìkò tí wọ́n fi ṣe ìdíje ti orílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú kí wọ́n tó lọ kópa nínú ìdíje Òlímpíìkì ti orílẹ̀‐èdè olómìnira ti Niger. Ní báyìí, ẹgbẹ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ àbá ètò ìṣúná àpapọ̀ ti gba ìbáwí fún kíkó owó tó tó bílíọ̀nù 19 fún àwọn iléeṣẹ́ mẹ́rin èyí tí wọn kò fi orúkọ wọn léde láì gba àṣẹ lọ́wọ́ iléeṣẹ́ ìjọba èyí tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná, gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe sọ. Nípa ìdí èyí, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti pàṣẹ wípé kí wọ́n gba owó náà padà ní wàràǹṣeṣà lọ́wọ́ àwọn iléeṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin kí wọ́n sì dá a padà sí àpò iléeṣẹ́ ìjọba. Ní ọdún 2022 òun ni ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí owó ọ̀hún. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, adájọ́ Olúkáyọ̀dé Ariwọlá ti kéde wípé ilé ẹjọ́ gíga àgbà lórílẹ̀‐èdè yìí ti kéde pé ìdájọ́ bíi 248, 272, òun ni àwọn ti dá ní àárín ọdún 2020 2022 sí ọdún 2023, tí í ṣe bí oṣù 7 péré tó lò lórí àpèrè gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tó fi ń bá àwọn ẹlẹ́sìn mùsùlùmí òdodo tó wọ́n àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì yọ̀ lórí àjíǹde Jésù àti ti àsìkò Ramadan yìí, ó ti pa báyìí rọ gbogbo wọn láti lo àkókò alágbára méjèèjì tí a wà yìí fún àdúrà àlàáfíà àti ìmọ́tótó orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ìmọ̀rírì Ọlọ́run ọba Allah, ọba oníkẹ́ẹ́ jùlọ. A gbọ́dọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí i láti pẹ̀tù sí àwọn oníṣẹ́ láabi nínú láti lè yí padà nínú ìwà láabi wọn. Àjọ tó ń rí sí gbígba àwọn ẹgbẹ́ òṣèlú nímọ̀ràn IPAC ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa ti fẹsẹ̀ múlẹ̀ lórí ìpè fún àjọ elétò ìdìbò àpapọ̀ fún pípààrọ̀ alámòjútó ẹ̀ka wọn ṣáájú àtúndì ìdìbò eléyìí tí ó wáyé sípò gómìnà ti ìpínlẹ̀ wọn ní ọjọ́ 15 oṣù ìkẹrin ọdún 2023. Bello Babajo, alága àjọ IPAC ti ìpínlẹ̀ Adamawa, ń ló sọ fún àwọn oníròyìn lánàá ní ìlú Yola. Bákan náà ń ló tún ké sí gbogbo olùgbé ìpínlẹ̀ Adamawa láti wà lálàáfíà ṣáájú ètò àtúndì ìbò ọ̀hún ti ọjọ́ 15 oṣù ìkẹrin ọdún 2023. Síbẹ̀, ìpè fún pípààrọ̀ alámòjútó fún ètò ìdìbò wọn. Bákan náà òun ni wọ́n ké sí àwọn elétò ààbò láti gbé ìgbésẹ̀ lórí alága ẹgbẹ́ òṣèlú CNPP, Conference of Nigerian Political Party, Jafaru Jire, èyí tí ó ń ṣàfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú bí ó ṣe ń ṣe àwọn ènìyàn lọ́nà pé ẹgbẹ́ òṣèlú bíi 32 ní ń bẹ dípò 18. Àwọn agbébọn tí wọ́n jí àwọn tó tó 95 ní abúlé Zaromai ní ìjọba ìbílẹ̀ Tsafe, ìpínlẹ̀ Zamfara, òun ni wọ́n ti pa òun pọ̀ sórí gbogbo owó èyí tí wọ́n gbà lórí àwọn tí wọ́n ti jí gbé, wípé igba wípé 20,000, 20,000, ni àwọn yóò gbà fún ẹnì kọ̀ọ̀kan. Bákan náà ni wọ́n rọ àwọn aláṣẹ láti kó àwọn ọmọ ológun orílẹ̀ wa kúò lábúlé ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn gbèdéke ohun tí yóò mú kí wọ́n tú àwọn tí wọ́n ti jí gbé ọ̀hún sílẹ̀. Wọ́n sì fi aago 12 òru ọjọ́ Àìkú Sunday léde gẹ́gẹ́ bí gbèdéke àkókò tí wọ́n gbọ́dọ̀ san owó ọ̀hún dà, tí wọ́n yóò sì pa àwọn ènìyàn tí mọ̀lẹ́bí wọn ò bá san owó ọ̀hún ṣáájú àkókò náà. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà, Abubakar Na'ala, ló jẹ́ kí àwọn oníròyìn mọ̀ wípé wọ́n ti sọ fún wọn pé 20,000 péré ni àwọn yóò gbà látàrí bí ipò òṣìṣẹ́ ń bá wọn fínra dípò 50 mílíọ̀nù tí wọ́n ń béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ìròyìn eré ìdárayá. Àjọ alámòjútó ìdíje judo lórílẹ̀‐èdè yìí ti kéde ní òpin ọ̀sẹ̀ wípé àjọ judo yóò ṣíde ìdíje fún ọjọ́ 13 sí ọjọ́ 21 oṣù ìkarùn-ún tí a wà yìí ní ilé ẹ̀kọ́ fásitì Delta ní pápá eré ìdárayá wọn tó wà ní Abraka. Gẹ́gẹ́ bí alága wọn Musa Oshodi bó ṣe sọ, ó ní yóò jẹ́ ọ̀nà láti ṣàwárí àwọn ẹ̀bùn tuntun tí yóò lọ ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìdíje Olympic tọdún 2024 tí yóò wáyé ní orílẹ̀-èdè olómìnira Niger ní ìbẹ̀rẹ̀ oṣù kẹfà ọdún 2023 yìí. A ò ní rí jù báyìí lọ fún ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tòní láti kàn ní BGI TV. Ṣáájú kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́ yìí wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fọnmú lórí kíkó owó tùlùtùlù tó ń lọ bí bílíọ̀nù 19 náírà fún àwọn iléeṣẹ́ mẹ́rin kan láti ọwọ́ iléeṣẹ́ ìjọba èyí tó ń rí sí ọ̀rọ̀ àbá ètò ìṣúná. A ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé ẹjọ́ tó ti ń lọ bí 248 òun ní ilé ẹjọ́ gíga àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi léde wípé àwọn ti dá lásìkò ìgbà tí ẹni tí í ṣe ọ̀gá àgbà yanyan fún àwọn adájọ́ lórílẹ̀‐èdè yìí, Ariwọlá, eléyìí tí ó ti wà nípò fún odidi oṣù 7 péré. Àwọn ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Adamawa ti ń pè fún ṣíṣe ìpààrọ̀ ẹni tí í ṣe alámòjútó fún àjọ elétò ìdìbò àpapọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa ní ìpínlẹ̀ wọn ṣáájú àtúndì ìbò èyí tí ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023. Bákan náà la àṣà ìjẹ́kẹ́ mọ̀ wípé àwọn agbébọn tí wọ́n jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Zamfara ti dín iye owó tí wọ́n fẹ́ gbà lórí àwọn ènìyàn tí wọ́n lọ bí 95 tí wọ́n jí gbé kù di 20,000 lórí ẹnì kọ̀ọ̀kan. Lábẹ́ ìròyìn eré ìdárayá, ọjọ́ 13 oṣù karùn-ún ni wọ́n ti mú láti ọwọ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá judo lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí àsìkò tí wọ́n bẹ̀rẹ̀ ìdíje lórílẹ̀‐èdè yìí ní ìpínlẹ̀ Delta, ìyẹn ní pápá ìgbábọ́ọ̀lù Abraka eléyìí tó wà ní ìpínlẹ̀ Delta, tí yóò sì parí ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2023 ní ìmúrasílẹ̀ fún ìdíje ti Olympic tí ó wáyé ní oṣù kẹfà lórílẹ̀‐èdè olómìnira Niger. Èyí lópin ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dé sétí ìgbọ́yìn láti kàn ní BGI TV. Láti mọ̀ tẹ̀lé wa fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè kàn sí wa lójú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Títí dìgbà míì tá láǹfààní àti mọ̀ pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi. Ire o.
Audio Jungle. Audio Jungle.